I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Congratulations, sir. Ṣé ẹ lórin tẹ́fẹ́ kọ fún wa?
Gbàgbà kó tọ̀ wò.
Oyin mọ́mọ́.
Ọ̀rọ̀ Jésù dùn mọ́ mi yùngbà.
Oyin mọ́mọ́. Gbàgbà kó tọ̀ wò. Oyin mọ́mọ́. Ọ̀rọ̀ Jésù dùn mọ́ mi o. Oyin mọ́mọ́. Gbàgbà kó tọ̀ wò. Oyin mọ́mọ́. Ọ̀rọ̀ Jésù dùn mọ́ mi o. Oyin mọ́mọ́. Gbàgbà kó tọ̀ wò. Oyin mọ́mọ́. Ọ̀rọ̀ Jésù dùn mọ́ mi o. Oyin mọ́mọ́. Gbàgbàgbà kó tọ̀ wò. Oyin mọ́mọ́. Ọ̀rọ̀ Jésù dùn mọ́ mi o. Oyin mọ́mọ́. Gbàgbàgbà kó tọ̀ wò. Oyin mọ́mọ́.
Ẹ tún kọrin mí, ẹ̀kọ́ gbogbo mẹ́ta. Ẹ concentrate.
Wọ́n sì máa ń tó ti kà ókè owó tí kò.
Ẹ kọrin mí.
Àdúrà wa ti gbà ó. Hallelujah.
Àdúrà wa ti gbà, hallelujah. Àdúrà wa ti gbà, hallelujah. Àdúrà wa ti gbà, hallelujah. Àdúrà wa ti gbà, hallelujah. Àdúrà wa ti gbà, hallelujah. Àdúrà wa ti gbà, hallelujah. Àdúrà wa ti gbà, hallelujah.
Ó gbọ́.
Ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Jésù Olúwa ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Jésù Olúwa ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Jésù Olúwa ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Jésù Olúwa ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Jésù Olúwa ó gbọ́ àdúrà. Amen.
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 Hallelujah.
Hallelujah.
Hallelujah 21. God.
Hallelujah, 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 hallelujah. Happy birthday, Okimi.
Thank you, sir. Ẹ lè jókòó sir. Ṣé kò sí nǹkan tó bá wà sọ́kẹ́ tó jẹun?
Ká fẹ́ràn ara wa.
Thank you.
Ká máa yan ara wa lódì.
Thank you.
Yes, sir. Máa mẹ́ni kọ̀ọ̀kan lódì.
Thank you.
Yes, sir. Kò mẹ́ni tó máa ṣe é lérò lọ́la.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bá gbogbo èèyàn ṣọ̀rẹ́. Ọ̀rọ̀ tó bá ń sọ ẹ máa gbàgbọ́.
Thank you.
Dára wa Ló bá wa sọ. Kó má bàa burú fún wa. Ẹni tó bá ti ní òtítọ́ kó máa sọ. Má gbéraga. Má jáde. Má ṣe panṣágà.
Thank you, sir.
Gba Ọlọ́run ẹ̀ gbọ́.
Thank you, sir.
Mọ́kàn kí. Ọ̀nà yóò ti là, kò ní dí mọ́.
Àmín Jésù.
Kò ní dí mọ́ o.
Àmín Jésù.
Ẹni tó má yọ̀ wá ayọ̀ náà ló máa bá lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Olùtọ́ náà tí ń ṣe yìí bàbá kò ní ṣiṣẹ́ bí.
Àmín Jésù.
Ṣàdúrà gbà.
Àmín.
Ìyàwó oníwò ló tó bọ̀.
Àmín Jésù.
Tó ń bí ọmọ bá òun náà jẹ tí.
Àmín Jésù.
Jẹ́ nínú àìsàn.
Àmín.
Jẹ́ nínú ìbànújẹ́.
Àmín Jésù.
Àní bára wọn tí ó tẹ́ wa lọ́rùn.
Àmín Jésù.
Kò ní yá wa lò.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó.
Orin yín ẹ ti gbàgbé kan, ìwọ tó Bá Jésù lọ.
fẹ́.
Bá Jésù lọ, ó sì bọ́ sínú ayọ̀ rẹ̀. Ìwọ tó fẹ́ bá Jésù lọ. Bá Jésù lọ, ó sì bọ́ sínú ayọ̀ rẹ̀.
Jésù gbàlà.
Jésù wòsàn ará ọ̀rẹ́, ẹ wá tọ́ wò oyin mọ́. Jésù gbàlà, Jésù wòsàn ará ọ̀rẹ́, ẹ wá tọ́ wò oyin mọ́. Jésù gbàlà, Jésù wòsàn ará ọ̀rẹ́, ẹ wá tọ́ wò oyin mọ́.
Thank you.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Bóyá bí kò ló ń jẹ tiẹ̀.
Ó ní agbára tí bàtì, agbára Ọlọ́run wa láyé lè ṣe kíni tó lè fi dùn. Ṣùgbọ́n tó bá ti di pé mo mọ̀ jù ẹ́ lọ, kò sí bí ó ṣe tó. Olúwa dẹ̀ kọjú ìjà sí agbéraga. Ó nínú dídùn sí kíni onírẹ̀lẹ̀. Mẹ́à tán ra mi jẹ, mẹ́à ṣàṣe dànù, mẹ́à bá tara mi tì. Mẹ́à ṣàṣe dànù, mẹ́à bá tara mi tì, mẹ́à gbógun tira mi. That's the worst thing in life. Má gbógun tira ẹ́. 1 Corinthians 14. Let somebody read from verse 1 to 4. Ìyá anybody má ka Bíbélì rárá at all, you're already unaccused. Sit down, don't read Bible. You are only practicing Christian. You are not a believer. You are just a Muslim. Hallelujah. Boss, can you come down here and start reading the Bible? Hallelujah.
Ẹ máa lépa ìfẹ́.
Ẹ máa lépa ìfẹ́.
Kí ẹ sì máa fi ìtara ṣàfẹ́rí ẹ̀bùn lí iṣẹ́. Kí ẹ máa fi ìtara ṣe àfẹ́rí ẹ̀bùn ti iṣẹ́ ti ẹ̀mí. Ṣùgbọ́n kí ẹ kúkú lé.
Ẹni sùúrù sọ, ilé ayé ti gba ẹ̀bùn kúrò lára.
Yálà nípa ìṣípayá, tàbí nípa ìmọ̀, tàbí nípa ìsọtẹ́lẹ̀, tàbí nípa ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn nǹkan tí kò ní ẹ̀mí tí ń dún, ìbáà ṣe fèrè tàbí dùùrù, bí kò ṣe pé ìyàtọ̀ bá wà nínú ohùn wọn, a ó ti ṣe mọ ohùn tí fèrè tàbí ti dùùrù wí? Nítorí pé bí mo ṣe ń pè kò bá dájú, nítorí pé bí ohun ìpè kò bá dájú, ta ni yóò múra fún ogun? Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin, bí kò ṣe pé ẹ̀yin bá ń fi ahọ́n yín sọ̀rọ̀ tí ó yé ni, a ó sì ti ṣe mọ ohun tí à ń wí? Nítorí pé ẹ̀yin ń sọ̀rọ̀ sí òfurufú. Ó lè jẹ́ pé onírúurú ohùn ní ń bẹ ní ayé, kò sì sí ọ̀kan tí kò ní ìtumọ̀. Ǹjẹ́ bí èmi kò mọ ìtumọ̀ ohun náà, èmi ó já sí aláìgbédè sí ẹni tí ń sọ̀rọ̀, ẹni tí ń sọ̀rọ̀ yóò sì já sí aláìgbédè sí mi. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin, bí ẹ̀yin sì ti ní ìtara fún ẹ̀bùn ẹ̀mí, ẹ máa ṣe àfẹ́rí àti máa pọ̀ sí i fún ìdàgbàsókè ìjọ. Nítorí náà, jẹ́ kí ẹni tí ń sọ̀rọ̀ ní èdè àìmọ́ gbàdúrà kí ó lè máa ṣe ìtumọ̀. Nítorí bí èmi bá ń gbàdúrà ní èdè àìmọ́, ẹ̀mí mi ń gbàdúrà, Ṣùgbọ́n òye mi jẹ́ aláìléso.
Hallelujah. Kò sí. First Corinthians 13. Ó ní bí mo ti ẹ̀ ní agbára tí wọ́n sọ nínú èdè wọ́n sọ
Àti ti áńgẹ́lì.
Mẹ́ta mẹ́ta. Wọ́n ti sọ di oyè ọ̀sẹ̀ mẹ́ta mẹ́ta. Wọ́n fẹ́ tètè jẹ́ tí wọ́n kọ́ lọ. Wọ́n fẹ́ tètè jẹ́ tí wọ́n kọ́ ṣe kí kẹ́sẹ̀tì kan. Aṣùwà ló lé yẹn. Ó kó kẹ́sẹ̀tì yẹn wá, ó lọ fẹ́ wá tó lóun fẹ́ wá tà ń bí. Kí ló wà nú kẹ́sẹ̀tì yẹn? Orin tó wà wájú ẹ̀, ẹ̀ ń ba ayé jẹ́ o, ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ̀ ń ba ayé jẹ́ o, ẹ̀yin bàbá ẹ̀ ń ba ayé jẹ́, ẹ̀yin ọmọ ẹ̀ ń ba ẹ̀mọ́ ní alàgbà. Madam tó ṣe kẹ́sẹ̀tì, madam ní sùúrù sí mi, ò ní lè tà ń bí. Age of 19 ló gbóyún tó sá kúrò school. Ò bá yé jẹ́. Hallelujah. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọlọ́lá. Ẹnìkan tó tún wá again tó tún bá kó àwọn ọlọ́lá lẹ́rú. Ọlọ́lá ìbá ti kú, ìbá tẹ̀ ti ìbá ti kú dà torí wọ́n lọ́jọ́ yẹn wọ́n ní kọ́lọ́lá ẹ̀kórí ẹ̀ kí ọlọ́lá kó di orí ẹ̀ mú àtàwọn ọmọ ọjọ́. Kórí wọn orí ọlọ́lá kó lọ bẹ́ẹ̀ sọ́wọ́ yín tẹ́ dájọ́ wọ̀nyí ọlọ́lá ó dẹ̀ wá bí yìí. Wọ́n nígbà tó ti fọ́ ọlọ́run sí ọlọ́run ló máa bù ẹ̀yìn ọlọ́lá. So mú ẹ wá mú wọ́n yín. Ó lè ní pásítọ̀ yìí. Pásítọ̀ ó ti lọ sí London Embassy lẹ́ẹ̀mẹ́rin, wọn fún visa. Ó lọ sí Amẹ́ríkà lẹ́ẹ̀mẹ́ta, wọn fún visa. Ìyàwó àkọ́kọ́ ẹ̀ ti sá lọ. Oníkẹsẹ̀ ọlọ́lá wá borí ọlọ́lá ṣe pàdé ọbẹ̀ pọ̀ lọ́lá ni. Àwọn prayer point ṣẹlẹ̀ sí àwọn ọ̀pá ẹ̀. Bí wọ́n ṣe ń jẹ kọ́mọ ẹ lọ tó bẹ̀ sí kọrin ọpẹ́ níbi kọ́mọ, wọ́n máa bẹ̀ sí fún àwọn jáde. Nígbà táwọn akúrẹ́ àwọn fọ́kọ́mọ́yọ̀ yìí dé, wàhálà dé. Gẹ́rẹ́ lẹ́yìn ikú Ọ̀ṣọ́fà tí gbogbo mọ́nàmọ́ná yìí wọlé. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Mi ò ní gbé yín sáré láàárọ̀ yìí. Ó máa sọ̀rọ̀ sí ìtẹ̀lẹ́rà ìsọ̀ ńlé. Àwọn kan jí owó ní First Bank. Wọ́n sá lọ sí London, wọ́n sá lọ sí New York. Nígbà tí wọ́n sá dé New York, wọ́n wá ní kó má worry. Àwọn Interpol yẹn ti ṣe ní American Embassy ní Nàìjíríà rí. Ó ní club house kan náà máa lọ, wọn ò tí lè gba hotel. Wọ́n wá bẹ̀ wọ́n lọ sí club kan ní Manhattan. Wọ́n jó ní gbigbigbì gbigbigbì gbigbigbì. Àwọn ọmọ Nàìjíríà náà, ah, àti wọ Amẹ́ríkà, Amẹ́ríkà lélẹ̀, àti wọ Amẹ́ríkà. Ìtútà máa pa l'Amẹ́ríkà yìí lójó, ah, àti bọ́. Nọ́ọ̀sì náà ìgbà tó máa ṣe gbigbigbigbigbì díẹ̀, wọ́n pa náà. Ah, ṣé náà tún lọ ní Amẹ́ríkà ni? Wọ́n jòkó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta jòkó sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Kò ju bí 10 minutes, wọ́n tún mú náà yẹn padà wá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kà sọ́wọ́ sókè up NEPA, àwọn máa gbádùn ẹ̀ lọ. Wọ́n yá yọ wọn kúrò níbi tí ẹ̀yin lẹ́sẹ̀ kí owó tẹ wọlé wọn níbẹ̀ ni. Kí ló fi wá hàn? Ìwà wọn. Wọ́n ti ń kí up NEPA láti kékeré àti down NEPA láti kékeré. Tẹ bá wo gbàdá àwọn bùsáyọ̀ kan ní ìlú òyìnbó káwọn gbà bí wọ́n tẹ máa múná lọ, bí wọ́n tẹ máa múná lọ, bí wọ́n tẹ máa múná lọ, múná lọ. Àbí tí recharge card yẹn tó ń tẹ gbé wá bá wa yìí bá tán. Help NEPA. Kí ló ọ̀pù ní NEPA? NEPA rárá. Ṣé rí? Hallelujah. Bẹ́ẹ̀ni yìí ṣe pàdé mọ́ mi tẹ wà yìí sí ẹ̀ tí ṣe up NEPA rí. Ẹ̀rí bọ́ ṣe wò lẹ̀. Wọ́n mọ bẹ́ẹ̀ lábẹ́òkúta, wọ́n ṣe up NEPA, wọ́n ṣe lákùrẹ́, wọ́n ṣe ní Ìbàdàn, wọ́n ṣe ní ọ̀dà bàbá ní Mùṣín, wọ́n dẹ̀ máa ṣe up NEPA náà ní Àbújá. Ta ló kọ́ wọn gbogbo náà ti kọ́? Common phenomenon. Ìwà ìbàjẹ́ là ń ọ̀pù yẹn o. Kí là ń ọ̀pù yẹn? Ìwà ìbàjẹ́. Ìwà tí yóò bá tèmi jẹ́ ò bàbá dàbọ̀ gbà á lọ́wọ́ mi. Agídí tí yóò bá ojú mi jẹ́ ò bàbá dàbọ̀. Àyà tí yóò bá tilé mi jẹ́ ò bàbá dàbọ̀. Ọkọ tí yóò bá tèmi jẹ́ ò bàbá. Bàbá Adésọ̀yìn.
Adé bá tún lọ lélẹ̀ tó wáyé, ẹkùn ló máa fi dáná jẹ́. It's just very, very simple. Hallelujah.
Hallelujah.
We are all gifted.
Gifted.
Báwo ni dókítà ṣe ń bẹ kápẹ́ńtà pé kó jọ kó má disappoint òun lọ́jọ́ wedding ọmọ òun? Kápẹ́ńtà ló ń ṣe cabinet àti furniture, ẹ̀bùn ènìyàn. Then àwọn olóko náà, ìyàwó ẹni tó fẹ́ ṣe wedding tó jẹ́ pharmacist, á máa pe olóko yìí back and forth, back and forth. Kó má ṣe kí ni? Kó má disappoint. Olóko ò dẹ̀ kàwé, kò tó ń dín ata, ó mú bàtà. So àwọn woman yẹn nice, ẹ̀fọn ní 2 million, I deliver, I deliver, I deliver. Bí Dúpẹ́ tó bá lọ ra aṣọ tó ń kó kiri yẹn ń sìn, ó mọ ilé tó máa yá tàwọn gbígbẹ, àwọn oníkébé gọ̀gọ̀ yìí, àwọn onígbà àyà gbogbo ẹ̀ àti akàn á ní ti àwọn tó lọ́mú tó pọ̀ yẹn, jẹ́ kí mú méjì, àwọn tó ní kébé gbígbẹ jẹ́ kí mú mẹ́rin. Á pick ẹ̀, á fi talent ẹ̀, á fi pick gbogbo nǹkan wọ̀nyí, á máa bọ̀ nílé. Hallelujah. Tọ́lọ́run bá dẹ̀ máa ràn án lọ́wọ́, á wá dá àwọn oníkébé gọbọ ilé wọn tí wọ́n rà yẹn tán, àwọn kéré nì tẹ́nà, àwọn gbọ́ta lọ́ta nígbà àyàkẹ́rẹ́ wọn. Hallelujah. Báwo la ṣe lè táyé lọ́rùn? Ẹ́ ta ló lè táyé lọ́rùn? Wọ́n láwọn kan tún náà tún fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu. Irú ìjọba wo lẹ tún fẹ́ gbà? Ìwọ láti ìrírí. Ṣé ìjọba láyé lára ló tún fẹ́ gbàjọba dàbà àwọn ní àwọn onímọ̀lẹ̀, àwọn oníṣẹ̀ṣe? Àti rí military, àti rí àwọn civilian, àwọn la tún fẹ́ rí? Àwọn àfi àwọn ìyàwó ilé àbáwọn single mother. Wọ́n fẹ́ gbàjọba kátólì ìjọba wọn, kí la tún fẹ́ rí? Àìlè farabalẹ̀ yìí náà ni. Mo dẹ̀ bẹ̀ wọ́n lọ́jọ́ yẹn ní April àti May kí n tó travel. Ẹ lọ fọkàn balẹ̀. Mo bẹ̀ yín lórí ìjọba Tinubu yẹ, ẹ lọ fọkàn balẹ̀. Kẹ má fara káṣá. Àwọn tó ń mú wọn yìí sí, wọ́n ti lọ gáàlì wọn ní ráyà wọn ní rọ́mọ. Wọ́n máa fi slippers rìn kiri sí wọn, wọ́n bàtà gidi wọ́n ní tó máa fi bá tiwọn lọ. Wọ́n ti fẹ́ gba bíbí tó lọ ti wà fún wọn. Wọ́n ti lànà fara wọn. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Yóò gbé tára bá nìyàn, téèyàn ṣe jákujàku bó ṣe wù, kò ní gbẹ́tẹ̀. Hallelujah. When you look at the book of Genesis, Genesis 12, from verse 1 to 5. Eh?
Jáde kúrò ní
Hallelujah. Because of your talent, leave this place.
Àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ̀.
Hallelujah. Torí talent ẹ̀ rán kúrò níbí yàtọ̀ àárín àwọn ará ẹ̀. Olúwa sì kọ sí alàgbà Gbénga àti Bùsáyọ̀. Ẹ kúrò lẹ́kọ̀ọ́. Mọ́tẹ̀ ṣe kúrò, mo tún wá wọn lọ, mo tún lọ cross wọn. Níbo ni jẹ́rọ yìí fẹ́ ságbà tí gbogbo àbá ní visa máa wá wò ní? Bí yóò bá tọ́jú Gbénga dáadáa, máa tún Gbénga àtún kúrò níbẹ̀ àlọ́ sí Canada.
Àti kúrò nílé bàbá rẹ̀ sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá.
Ó ti parí. Gbogbo wa la ní talent. Tálẹ̀ fi dé ènìyàn ńlá. Kí ló wà lọ́wọ́ wa? Ọ̀lẹ, irọ́, jìbìtì, àìní ìkan ṣe, ọ̀la ṣì wà, ọ̀la dára, ọ̀la kankan ò sí nìkan. Ọ̀la kankan ò ṣe kí ni? Sí nìkan. Hallelujah. Ẹ yá tètè mọ̀. Nǹkan tó fún Tinubu ni Tinubu ń ṣe o. Tinubu ò tí ì lose election rí o. Ẹ̀yin ADC àti Arẹ́gbẹ́ṣọlá tẹ̀lé dúró sọ́nà àti El-Rufai, Tinubu ò tí ì lose election rí o. Ní ó ti wọlé eléyìí, ó tún máa tún wọlé eléyìí tó bọ̀. Ẹ lọ máa fowó yín jẹun, ẹ lọ fọkàn balẹ̀. Dẹ́ńtọ́lọ́lá bá dẹ̀ fẹ́ ṣe olùṣọ́lé Láìjà àti Agboola àti Báyọ̀ Wọ́n jì fọkàn balẹ̀ fún Marcus kó ṣe tiẹ̀ náà lọ́lá ẹ̀ lọ fọkàn balẹ̀. Hallelujah. Ayé lè máa sáká. Ayé lè máa sáká fi wọ́n sílẹ̀. Wọ́n tún lè máa sọ̀sọ̀ kú sọ fi wọ́n sílẹ̀. Wọ́n lè máa sọ káàkiri lórí íńtánẹ́ẹ̀tì Adéníran fi wọ́n sílẹ̀ ó lè dì wá. Hallelujah. Hallelujah. Ṣé rí èmi ò mọ nǹkan tó ní mo ṣe. Mo sùn mo ń jí. Ilẹ̀ ní àṣẹ o tẹ̀sẹ̀ bí. Àwọn àdélé wọn jẹun. Ààrẹ bàtà lọ́dọ̀ wọn àwa sí Paris wọn. Kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ sáká. Hallelujah. Gbogbo yín pátápátá ló yẹ kẹ́ máa yin Ọlọ́run lógo lẹ́nìí. Lórí ìbá díẹ̀ díẹ̀ tọ́lọ́run ti ṣe fún yín. Ẹ wo ibi tí Tinubu ti bẹ̀rẹ̀. Ẹ wo ibi tó bá dé. Níbo lẹ́yìn ti bẹ̀rẹ̀? Psalm 11 verse 3. Níbo làtí Kẹ́hìndé ti bẹ̀rẹ̀? Kí ló ń ṣe tẹ́lẹ̀? Kí làtí àti Débísí ní kí ló ń ṣe tẹ́lẹ̀? Kí ló kẹsẹ̀ lẹ́sẹ̀ fún? Kí nìyá Adé ti dálẹ̀ rí? Kí ló ń ṣe kó tó ranjú mọ́lẹ̀ Abẹ́òkúta sí tó lóun wúrà ń lọ sí Àkúrẹ́? Ṣé ó mọ bákúrẹ́ ṣe jìnnà? Ẹ tí ìpilẹ̀ṣẹ̀ bá bàjẹ́.
Kí ni olódodo yóò ṣe?
Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Ìtẹ́ Olúwa ń bẹ ní ọ̀run. Ojú rẹ̀ ń wo ìpéǹpéjú rẹ̀ ń dán àwọn ọmọ ènìyàn wò. Olúwa ń dán olódodo wò, ṣùgbọ́n ènìyàn búburú àti ẹni tí ń fẹ́ ìwà agbára ọkàn rẹ̀ kórìíra. Lórí ènìyàn búburú ni yóò rọ̀jò ẹ̀yìn gbígbóná àti imí ọjọ́ àti ìjì gbígbóná.
Àwọn tó bá ń ja pátá tí wọ́n ṣàgídí, ẹnìkan fìyà jẹ yín, ẹnìkan ò dá yín lóhùn, ẹnìkan ò ṣe nǹkan fún yín, ẹnìkan ò mú yín lọ Amẹ́ríkà, ẹnìkan ò mú yín lọ mútúárì, ẹ jẹ́ ká àti ẹ̀tí ẹnìkan ní àwọn èèyàn ràn án lọ́wọ́ rí, wọ́n ràn mí lọ́wọ́ lọ mútúárì, wọ́n ràn mí lọ́wọ́ lọ mútúárì. Kò ní ìdí wọ́n máa ràn ẹ́ lọ́wọ́ débẹ̀. Ìlú òyìnbó lè fẹ́ káwọn èèyàn ràn yín lọ́wọ́ lọ, ọgbà ẹ̀wọ̀n kọ́. Hallelujah. Everybody is gifted. Everybody is loaded. They gave you all this thing from your mother's womb. When you look at Jeremiah 29, verse 8 to the end, then Jeremiah 29:11. Then when you look at Jeremiah 1, 1 to 5, he said, right from your mother's womb, you have been loaded. Kí lẹ ṣe ń wá kiri ní University of Lagos? Kí lẹ ń wá kiri ní University of Abraka? Kí ni ìyàwó Adéníran wá káàkiri lábẹ́ Adéníran? Kí lánàá ṣọ̀nù? Kí là ń wá? Kí là ń wá? Wọ́n ṣe ń lu pé kò sóúnjẹ àárọ̀. Ọjọ́ wá Adéníran rọ ni. Jẹ́rí ikọ́. Báyìí Olúwa
Ọlọ́run Ísírẹ́lì wípé, ẹ má ṣe jẹ́ kí àwọn wòlíì yín tí ó wà láàrin yín àti àwọn aláfọ̀ṣẹ yín tàn yín jẹ, kí ẹ má sì fetí sí àlá yín tí ẹ̀yin ń lá, nítorí wọ́n sọ àsọtẹ́lẹ̀ èké fún yín ní orúkọ mi. Èmi kò rán wọn, ni Olúwa wí.
Orí ayé ló sọ pàlè níláárí, ayé ló sọ pàlè dé Agége, ayé ló sọ pàlè lè rí tíṣà gbà, ènìyàn ló sọ pé ẹ̀mú gbogbo ẹ̀dá ó ti tó jàre jẹ́rí. Hallelujah.
Nítorí báyìí ló bá Ọlọ́run Ísírẹ́lì wípé, ẹ má ṣe jẹ́ kí àwọn wòlíì yín tí ó wà láàrin yín àti àwọn aláfọ̀ṣẹ yín tàn yín jẹ, kí ẹ má sì fetí sí àlá yín tí ẹ̀yin lá, nítorí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ èké fún yín ní orúkọ mi. Èmi kò rán wọn, ni Olúwa wí. Nítorí báyìí ni Olúwa wí pé, lẹ́yìn tí 70 ọdún bá parí, Ní Bábẹ́lì ni èmi ò bẹ̀ yín wò, èmi ó sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí yín nínú mímú yín padà sí ibí yìí. Nítorí èmi mọ èrò tí mo rò sí yín, ni Olúwa wí, àní èrò àlàáfíà, kì í sì ṣe fún ibi.
Nígbà tó ti gboyún ní age of 18, owó time tó ti wọ wàhálà. Age of 18. Ìyá ẹ̀kẹ́dẹ̀ gboyún ní ètò wọ́n fi ìyá ẹ̀ lọ dúró owó ní age of 12. Ẹni tó ń mu tì kò tún lè dúró kówó pé mọ́. Ó ti fún lóyún ní 13. Ìyá ẹ̀ wá wò bí akópọ̀ ọmọ yẹn lẹ́nu àbí kán gbé jáde lódìdí. Ṣé rí inú ẹ̀ náà lẹ wà lẹ́nu hílà hílò iṣẹ́ àpọ̀. Ẹ wá di lọ́lọ́run lórí Ọlọ́run tẹ́ ẹ mọ̀. Ṣọ́lọ́run ló dòyà yín lórí. Ṣé family Jésù ní yín bọ́sẹ̀? Family Jésù yìí lábẹ́òkúta àti kùsì wọn. Family Jésù ní ẹ̀rí Jésù rí. Àbẹ̀kan yọra yín lẹ́nu. Àti tí àti bísí pàápàá tó fẹ́ Abẹ́òkúta, tó fẹ́ dọ̀rì, tó fẹ́ kò, tó fẹ́ àwọn jáde, tó fẹ́ gùn, tó fẹ́. Ṣé rí ẹ padà lọ́lé, ẹ lọ ronú, ẹ dájọ́ borí. Nígbà tí a ti mọ̀ pé wọ́n máa gbé wa múra làkùnrin láti yá fọ́tò yìí lábẹ́òkúta lọ́jọ́ wọn ò gbé dẹ́kọ̀ọ́, wọn ò gbé fọ́tò yìí dé Oǹdó. Abẹ́òkúta náà ti fi rẹ́ yín jẹ tó ní kẹ́ máa wọ ẹyẹ. Wọ́n daṣọ borí, ẹ máa wọ ẹyẹ, àwọn Bùsáyọ̀ wọ ẹyẹ, wọ́n wọ ẹyẹ. Ẹyẹ wo ló? Hallelujah. Nígbà tẹ bá dáwọ́ jọ tó wọ́n ní fíìmù yẹn ò jáde. Nígbà tẹ ti dáwọ́ ẹgbẹ́ jọ, cameraman wa ní fíìmù yẹn olóblọ̀. Ẹ nígbà tí wọ́n fi rẹ́ wa jẹ. Hallelujah.
Hallelujah.
Everybody sitting under my voice and watching me, you are all gifted. You are what? You are all gifted. It's through your talent that will connect you. It's your that talent that will please you. Some people supposed to do sports, they refuse. Some people supposed to play table tennis and get to where they're going, they refuse. Then their children is collecting money, collecting money, collecting money, collecting money. Is your daughter or son, or is he a Baba Jebu point? Ẹlòmí ọmọ ò tí ì jí láago 11 ní Sátidé, ọlọ́mọ máa láìkó orun, ọmọ máa láìkó orun gan, orun rọ̀ lọ́rùn. Àti bí sí ní kékeré orun rọ̀ lọ́rùn, ìyá adé pàápàá tó bá rí wọn. Proverbs 6:1-10, ó ní bí orun ẹ bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ìjìyà ẹ lábẹ́ ọ̀run yóò pọ̀ tó. Hallelujah.
Hallelujah.
Àwọn èkó ń bí náà láti láwọn tó bínú sí wọn bínú ní ìlú wa. Tó bá dé kò àwọn tó mú ẹ̀ kéré, wọ́n ti lọ gba abẹ́rẹ́ sí kó lè tóbi. Ẹ kò tẹ́ wọn lọ́rùn, wọ́n fẹ́ gbé kílò tó heavy. Wọ́n fẹ́ gbé heavy weight. Wọ́n fẹ́ máa fi entice àwọn èèyàn kọ́ máa yí kiri. Kọ́ mú máa kàn mú kí ẹ̀ lámẹ̀tì má sí láàrin ẹ̀ kó má sí clearance. Ẹlòmíì kẹ̀rí tí wọ́n wà ní Ghana, wọ́n ti wọ mọ́tò lọ sí Ghana. Wọ́n lọ gábẹ́ẹ̀sì kéde wọn kí gbogbo ẹ máa kọ́ máa dé yùgbà yùgbà, kó máa jí lógbólógbó rádaràdà bí ẹni pé gbójú ọ̀wọ́ ta fẹ́ bẹ́ẹ̀. Ṣé rí kí la lè fi tẹ́ ayé lọ́rùn jàre? Ẹ́ kí la lè fi táyé lọ́rùn? Tó bá tún lọ́jọ́ ìkórè bọ̀dá sí náà máa gbé bàṣẹ àfẹnú ní ọ̀nà bẹ̀yẹ. Tá a bá rẹ́nikẹ́ni tó ṣe make-up wá bí. Tá a bá ti ti fóòmù bọ kerosene àfi parẹ́. Hallelujah. Tẹ bá fẹ́ lọ wá boyfriend ẹ lọ sí Kẹjà. Jésù kì í ṣe ẹni tó ń bí friend yàn. Ẹ ṣàkọyìn lọ ságége. Hallelujah. Hallelujah. Mo sọ fún yín, ẹ má nìyí ò sọ fún yín, mo ti sọ fún yín lẹ̀. Tẹ bá ti gbé kerosene yẹn síbẹ̀ tó gbé òmù sẹ́gbẹ̀ẹ́. Ẹ kọ́ fi kerosene nu ojú yẹn kó kí gbogbo ẹ̀ clear. Ẹ wá fi. Tó nígbà tẹ bá ń ṣe make up púpọ̀ ní church ń bí, ẹ fẹ́ wá bẹ́ẹ̀ pẹpẹ ni, àbẹ́fẹ́ bá ọ̀gá akọrin sùn. Ẹ tún fẹ́ wá bọ́ọ̀lù, ẹ tún fẹ́ wá kó ti bọ́ọ̀lù sọ́ni àbálàgbà gbẹ̀yìn àbálàgbà ló sùn. Àbí bàbá Adé ló tún fẹ́ gbàlejò. Ìyá Adé ti múra kẹ́kẹ́kẹ́kẹ́ bí ìgúnnú kọ́.
A dẹ̀ mẹ́sàn èṣù dẹ̀ gba kọ́nà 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 kọ́nà, ó dẹ̀ wọlé olùṣọ́ àgùntàn. Hallelujah. Ẹlòmíì tí ò bá ṣọ́ra lọ́jọ́ ìkórè, ó máa ṣìyàwó ẹ̀, ó máa ṣìyàwó ẹ̀ mú. Àwọn yẹ̀pẹ̀ tó ń gbẹ́ ní ti bàbá sẹ́nà bó tẹ̀ ṣe wà mẹ́kọ́ má lọ jí kó. Àwọn obìnrin tó fẹ́ fi yẹ̀pẹ̀ pa ojú wa, káwọn sẹ́nà bó máa ṣọ́ yẹ̀pẹ̀ bàbá wọn kó má lọ lò ó. Torí wọ́n máa ń lo brown púpọ̀ jù, brown náà lò jù. Ṣé hallelujah. Ojú àwọn ojú tó ti bàjẹ́, àwọn ojú tó ti wí, àwọn ojú tí ẹ̀ lámẹ̀tì ẹ̀ ti fọ́. Ẹ̀kẹ́ wọn tó ẹ̀ tó wọn tó ṣe bó sọ̀rí obìnrin. Ẹ̀ ṣe rí talent táwọn ń lò nìyẹn tẹ̀sù. Because he said in the book of Genesis 37 verse 18, ó ní wo alálà yẹn ló bọ̀ yìí. Ẹ wò níwájú òun ló bọ̀ yìí, ẹ jẹ́ ká ṣe kí ni? Yàpá. They are fighting him because of his talent.
Kí ó tilẹ̀ tó súnmọ́ etí ọ̀dọ̀ wọn, wọ́n di rìkíṣí sí i láti pa á. Wọ́n sì wí fún ara wọn pé, wò ó, alálàá nì ní bọ̀ wá. Nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a pa á, kí a sì wọ́ ọ sọ sí inú ọ̀kan nínú ihò wọ̀nyí. Àwa ó sì wí pé ẹranko búburú ni ó pa á jẹ. Àwa ó sì máa wo bí àlá rẹ̀ yóò ti rí.
Kí ló ń pa Dáfídì ní Joseph lé lórí? Àlá ẹ̀.
Talent.
Ẹ talent ẹ̀ ni o. Ẹ̀yin ní talent o. Talent tẹ́yìn ní ẹ̀ tí ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ ẹnìkan bí. Ẹ sà, kí ni talent ẹ̀? Àti bóbìnrin sọ̀rọ̀ ní. Kẹ̀ márì. Yàrá báyà. Kí ni talent ẹ̀? Kẹ̀mú Colorado. Kò sọ́kùnrin tó ní talent nínú.
Talent.
Okay.
Be a billionaire. Be a billionaire.
Okay, lọ́dọ̀ ya lápá Ọlọ́run ìṣúná.
Bẹ́ẹ̀ Ọlọ́run.
Wọ́n ní talent ní kò di billionaire. Jọ̀pẹ́ lẹ́yìn òkú talent ẹ̀. Madam, kí ni talent yìí? Kẹ má rí Abẹ́òkúta àbí? Ẹ dúró bèrè. Ẹ mọ̀. That's the reason tẹ́ ẹ̀ lè fi gbóhùn Olúwa. Ẹ lè gbóhùn áńgẹ́lì rárá. Ẹ dẹ̀ lè mú nǹkan tí wòlíì bá sọ kẹ̀múṣẹ́. Ara yín ò balẹ̀. Ẹjọ́ alàgbà Adéníran jọ́lọ́run ló fẹ́ yàwó ẹ̀ fún ẹ. Èyí ló fẹ́ fúnra yín. Ẹ̀yin lẹ́gbẹ́ òkú àkáǹtì fúnra yín. Ẹ̀yin lẹ́ lálẹ́ yín fúnra yín. Ẹ̀yin lẹ́ kọ́lé yín fúnra yín. Ẹ̀yin lẹ́ dẹ̀ ń rìn káàkiri fúnra yín. Òkè kí ló kọ́ lọ́ọ̀ nípa láìpẹ́? Ó kàn ganu sí. Àdìbàdàn, kí ló kan Ọlọ́run pẹ̀lú Adéníran? Kò sí. Kò sí. Ọjọ́ tó bí ọmọ ẹ, kí ló ń pè kí ọ̀rọ̀ méjì kan làwọn wòlíì sọ, kí náà sọ? Wọ́n ní bàbá èso, aleluya mélòó? Wọ́n kéde tàdé náà, wọ́n kàn ṣàgídí ni. Ẹ̀yà èso, aleluya, ṣé sẹ̀lẹ̀ lọ́mọ? Ta ló yẹ kó gbè ẹ ṣé àyìn tó ń gbèjà sẹ̀lẹ̀ kí ló ń gbè? Ìjà wèrè. Sẹ̀lẹ̀ ò lọ́mọ tọ́jọ́ ọmọ ojú òṣọfà. Edith ọmọ ojú òṣọfà. Benjamin ọmọ ojú òṣọfà kì í jọ ọmọ sẹ̀lẹ̀. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí yóò yọ o. Ẹ lọ gbómi lákàná, wàhálà ti gbòde. Hallelujah. Mẹ́à bá tara mi tì, mẹ́à gbógun tìrà mi. Kí dé Amẹ́ríkà, kí wọ́n wá mú mi lẹ̀ torí Nàìjíríà jẹ gbèsè.
Wọ́n dẹ̀ mú ìyá Adélẹ̀ ní London pé Nàìjíríà jẹ gbèsè.
Àwọn sì máa bá wọn ṣe ní lọ́hùn-ún.
Go possible. Possible. Everybody in your house, everybody in your family are gifted, but they did not find out their what? Their discipline or their talent. When you look at the book of Genesis 40, 1 to 10, Genesis 41, 1 to 8, Genesis 45, 1 to 11, then Genesis 43, verse 10, 11, 12, 13, 14.
Genesis 14. Ó sì ṣe ní ọjọ́ Amáráfẹ́lì, ọba Ṣínárì, Árẹ́kù ọba Elizari, Kẹdọrọlámẹ́rì ọba Élámù, àti Tídánì ọba àwọn orílẹ̀-èdè, tí wọ́n bá Bérà ọba Sódómù jagun, pẹ̀lú Bírísà ọba Gòmórà, Ṣínábù ọba Ádámà àti Sẹ́mẹ́bẹ́rì ọba Sébúwámù, pẹ̀lú ọba Bẹ́là, èyí ní Sáórì. Gbogbo àwọn wọ̀nyí ni ó dàpọ̀ ní àfonífojì Sídímù, tí í ṣe òkun iyọ̀. Wọ́n sin Kẹ́dárálómì ní ọdún 12. Ní ọdún 13 wọ́n ṣọ̀tẹ̀. Ní ọdún 14 ni Kẹ́dárálómì wà àti àwọn ọba.
Kí ló fà á tí ò jẹ́ ká mọ tálẹ́ǹtì wa? Ọ̀tẹ̀. Kí ló fà á tí ò jẹ́ ká mọ ibi tá ń lọ? Ọ̀tẹ̀. Ọ̀lẹ. Ìgbéraga. Ẹ̀gbọ́n mi ló wà mẹ́. My brother is a governor. My senior brother is a commissioner. Ṣé ìwọ náà ń foyè fún àbí? Àbọ̀lẹ̀ olè jìbìtì. Olè. Olè. Olè ló gbé wa débi dáadé wọ̀nyí. Ẹ̀ ń ja búburú rẹ nínú olè. Ọlọ́run kan tí mú yín. Hallelujah. Hallelujah. Ẹni ń sọ̀rọ̀ ń sọ ọkọ̀ jẹ́ ká jẹ́ pàbẹ̀ yẹn. Ká bá fóònù tuntun márùn-ún tó já bọ́lẹ̀. Kí mọ́tò rẹ̀ máa lọ kó já bọ́lẹ̀ kó dé mọ́tò yẹn lọ. Ẹ máa kó padà lọ fọ́lọ́run àbí? Ṣé ẹ̀yin lẹ ní? Ẹ lè mójú kúrò. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa parọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run ló ṣe é. Ọlọ́run ló ní ká gbàbẹ̀. Ọlọ́run ló ní ká gbàbẹ̀. Olè àfọwọ́rá oníjìbìtì. Hallelujah. Hallelujah. We are all gifted. If you are gifted and you know your talent, you'll be hearing the voice of the angels. He'll be telling you, move here, move here, move here. O ní lè jẹ gbèsè. O ní lè ta tẹ́tẹ́. Ìyàwó ò ní lè lọ. Then ayé ò tiẹ̀ ní gbógun tiẹ̀. Wọ́n lè máa sá káwọn lè rí ẹ mú. Ó lẹ́mi yóò rán áńgẹ́lì kan. Exodus 23 verse 20. Láti máa nìṣó níwájú rẹ. Láti máa fi ọ̀nà hàn ẹ́. Fi ẹsẹ̀ síbí, fi ẹsẹ̀ síbí. Wọ́n gbà tó ọ̀nà tálẹ̀tì ẹ. Ìyẹn ló fi ń jà lọ́jọ́ kórè. Pé ráìsì ò kárí. Ṣé ò jẹ ráìsì rí?
Nítorí áńgẹ́lì mi yóò ṣáájú rẹ, yóò sì mú ọ dé ọ̀dọ̀ àwọn ènìyàn Ámórì, àti àwọn Hítì, àti àwọn Pérísì, àti àwọn Kénáánì, àwọn Hítì àti àwọn Jébúsì. Èmi á sì ké wọn kúrò. Ìwọ kò gbọdọ̀ tẹríba fún òrìṣà wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, kí o má sì ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Nígbà tí ẹni tó wá látàkúrẹ́ tó bá bẹ̀ òkúta, ṣé kò tí forí balẹ̀ sí nǹkan tó ń ṣe lólúmọ? Ṣé kò sóbìnrin lákùrẹ́? Ẹgbẹ́nu òkè nínú jíìpù ẹ̀mí ó lọ fẹ́ di mílíọ̀nìyà. Ọmọ Òǹdó tó lọ fẹ́ Kogi bí àwọn wálé. Wọ́n sá kiri bí ìdòrò. Ẹ̀jẹ̀ wá dé ṣọ́ọ̀ṣì rẹ̀ ni mo wá gbéga. Máa gbéyàwó ẹ̀gá àtàwọn àna ẹ lọ́wọ́. Ọlọ́run nídìí gbéga ẹ̀. Ọlọ́run ò fẹ́ kéèyàn pọ́n kó pọ́n òun lé lẹ́nu òkòfó. Ẹ̀yin rẹ̀ ń dúpẹ́ ìranù, ọpẹ́ òmù, ọpẹ́ sóòpù, ọpẹ́ gọ́fà, ọpẹ́ Jésù tẹ́ ẹ̀ mọ̀ rí nínú ṣọ́ọ̀ṣì kìtìkìtì. Jésù ní ìdọ́pẹ́, kò ń jẹ kò ń jẹ fọ́, kò ń jẹ iyán, kò ń jẹ anything. Ó lè ti báyé gbogbo wa jẹ́. O kọ́lé fara ẹ̀, o ra mọ́tò fara ẹ̀, o kọ́rúkọ ẹ̀ sí. O fẹ́ yàwó, o kọ́rúkọ ẹ̀ sí. O kọ́lé, o forúkọ ẹ̀ sí. O tún ra ilẹ̀, ó ń lọ lóyìnbó gba físà, forúkọ ẹ̀ sí. O wá dán wọn mú ẹ wọn lójú owó. Oníkọ́lọ́hún wá yọ ẹ. Níbo lọ́lọ́run ti parí ẹ? Níbo ni wà lọ́lọ́run ti parí rí? Òrọ́lọ́run rí ni. Àbúkan sọ̀kan tí ò lè ṣẹlẹ̀. Láti mọ́lé Ọlọ́run máa yọ mí títí alẹ́ ọ̀la. Wàá ṣojú méje ń bẹ̀ o. Hallelujah. Hallelujah. When you have know your talent, You. When you look at the book of Jeremiah 33, can you check? Jeremiah 33, verse 3. Ó ní ọpẹ́ ló yẹ ọ́.
Bàbá olóore.
Èyí ló yẹ ọ́. Ọlọ́run wa. Èrò sáànà yẹ ọ́. Ẹ ṣé o. Kí ló ní ká máa ṣe ọpẹ́? Ẹ́
Èmi ò sì wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àìṣedéédé wọn, nípa èyí tí wọ́n ti ṣe sí mi. Èmi ò sì dárí gbogbo àìṣedéédé wọn jì, nípa èyí tí wọ́n ti tẹ̀, tí wọ́n ti ṣe, àti nípa èyí tí wọ́n ti ṣe ìrékọjá sí mi. Ìlú náà ni yóò sì jẹ́ orúkọ ayọ̀ fún mi, ìyìn àti ọlá níwájú gbogbo orílẹ̀-èdè ilẹ̀ ayé tí wọ́n ń gbọ́ gbogbo rere tí èmi ṣe fún wọn. Wọ́n ó sì bẹ̀rù, wọ́n ó sì wárìrì nítorí gbogbo oore àti gbogbo àlàáfíà tí èmi ṣe fún un. Báyìí ni Olúwa wí, a ó sì tún gbọ́ ní ibí yìí tí ẹ̀yin wí pé ó dahoro, láì ní ènìyàn àti láì ní ẹran, àní ní ìlú Júdà àti ìlú Jerúsálẹ́mù tí ó dahoro, láì ní ènìyàn àti láì ní olùgbé àti láì ní ẹran, ohun ayọ̀ àti ohun ìdùn, ohun dídùn, ohun ọkọ ìyàwó àti ohun ìyàwó, ohun àwọn tí ó wí pé ẹ fi ọpẹ́ fún Olúwa wọn.
Hallelujah. Tí ẹ bá ti lẹ́ẹ̀mù, tẹ̀sí mọ tálẹ̀tì wọn ò lè jí yín lówó. Wọ́n máa kún yín, wọ́n máa gbé yín gẹ̀gẹ̀ bí Ọlọ́run. Torí tí wọ́n bá rí yín, wọ́n lè ṣe nǹkan kan. And when you look at the book of 4 Samuel, 4 Samuel 7, 4 Samuel 8, 4 Samuel 9, ó ní wòlíì kan máa wá lẹ́ẹ̀kan lọ́dún, ó lórúkọ ẹ̀ Samuel. Ó ní tó bá ti wá, kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọnù yóò máa sọ bí tó wà fún yín. Lẹ́látòkèrè bó ṣe ń bọ̀ ní chapter 9, ó ní Saul, Saul, ọmọ Kíṣì. Ó ní
Ó sì fi rú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹbọ sí.
Níbo ló wà?
4 Samuel 7.
Ní ọdún mo ti kà mí mo ka náà lọ́wọ́ ní wọ́n kò sọ́ọ̀tún mo ti wá ìgbà mi sẹ́yìn nígbà tí mo jẹ́ arábẹ́ òkúta má bà mí sẹ́yìn o. Torí mi ò torí ìtì ẹ wà torí tèmi. Mo wá fúnra mi ní jẹ́rìí mọ̀ tó ṣẹlẹ̀. Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó sọnù yìí.
Ní ọkùnrin kan náà Bẹ́ńjámínì, orúkọ rẹ̀ ní Kíṣì, ọmọ Ebeli, ọmọ Sẹ́sórì, ọmọ Bẹ́kúrátì, ọmọ Àfídà, ará Bẹ́ńjámínì, ọkùnrin alágbára. Òun sì ní ọmọkùnrin kan ẹni tí à ń pè ní Saul, ọ̀dọ́mọkùnrin tí ó 6. Ó sì wí fún un pé, kíyèsí, ẹni Ọlọ́run kan wà ní ìlú yìí, ó sì ṣe ọkùnrin ọlọ́lá gbogbo, èyí tí ó bá wí á sì ṣẹ. Wá kí o sì lọ sí ibẹ̀, bóyá yóò fi ọ̀nà tí a ó gbà hàn wá. Sọ́ọ̀lù sì wí fún ìránṣẹ́ rẹ̀ pé, bí àwa bá lọ, kí ni a.
Tẹ bá fẹ́ lọ sọ́dọ̀ èèyàn Ọlọ́run, ẹ láti mú nǹkan dání. Ní sùúrù, ó ní kí ni àwa yóò ṣe, kí ni kí làwa yóò. Gbogbo bisikíìtì tó wà bíi láti jẹ jẹ jẹ. A ti ronú pé ṣe láǹgbà bí lọ lé kẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ tó wà sọnù. Ó ní ká máa kó dání lọ, ó ti mú àníyàn ọkàn wa. Tá a bá kó débẹ̀, àkókò bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò wá mọ̀ pé Ọlọ́run ti ṣe ìpèsè ńlá dèé torí pé ó fẹ́ jọba. Kì í ṣe gbogbo ìṣòro tó dé báyàn tàfọwọ́fà o. Èmi Ọlọ́run fẹ́ tẹ̀sí ẹni o. Ṣùgbọ́n tó bá ti ṣe ọ̀nà tó láàrin òru, tó ti pé mọ́ ẹni tí ò ṣẹ́ gbogbo ti sọ gbogbo ẹ̀ tó ti dàpọ̀, wọ́n fi ẹ̀rẹ̀ sójú kan. Hallelujah.
Hallelujah.
Kí ni topic tèmi? Gbogbo wa la ní talent.
Everybody is gifted.
Everybody is talented. Ẹlòmíì ti fi tiẹ̀ fóbìnrin. Ẹlòmíì ti fi tiẹ̀ dọ̀bálẹ̀ níwájú òrìṣà. Ẹlòmíì ti fi tiẹ̀ lọ ṣiṣẹ́ lábẹ́ àwọn madam. Hallelujah.
Hallelujah.
Ṣé rí ayé àwọn ọkùnrin ti kọjú sòrùn alẹ́? Ṣé rí nǹkan tó ń wá káàkiri abẹ́ àwọn èèyàn ti sọ wọ́n ti gbẹ̀wù dání. Wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ lábẹ́ ìyá Yẹmisí ní lóru. Wọn dẹ̀ kó spanner dání, wọn kó jáàkì wọn mọ́ bẹ́ẹ̀. Wọ́n lọ wọ́n dé láyọ̀ ṣe rí. Ó yẹ ká stop wá sí ẹ̀fẹ́ gbọ́mọ́. Ẹ̀ tún fẹ́ gbọ́mọ́ àbí? Báyọ̀ ṣe bó ti ṣiṣẹ́ lábẹ́ èèyàn rí. Tó o dẹ̀ gbowó, owó ẹ̀ náà lọ́tún gbàgbà tó ṣe tán. Adé nínú ṣe bó máa ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Hallelujah.
Wọ́n ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ náà wà báyìí. Yẹ́rí fídíò mọ́ nọ́mà ní kò wá ṣe gbogbo nípa fídíò. Hallelujah o.
Hallelujah.
Àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ rí.
Kò yé.
Wọ́n sún oúnjẹ fún wa.
Níbo lọ́wọ́ mi lọ?
Kò yé wọn.
Ẹ ti promise kan tẹ́ ẹ̀ ní kẹ́ tó débẹ̀. Oníwàásù Ecclesiastes 7, the last four verse, Ecclesiastes 8, 1 to 5. Ó ní mo róhun tó korò ìyókù lọ lábẹ́ ọ̀run. Ó ní obìnrin. Ibi tẹ wáṣẹ́ lọ lálẹ́ yẹn ló kó báyìí. Nígbà tí ilẹ̀ ti ṣú, ẹ̀dá nìkan wáṣẹ́ lọ, ọlọ́lá ń dá nìkan wáṣẹ́ lọ. Ó ń wẹ̀ ìgbé àwọn ti tilẹ̀. Ó ti tó, ó ti tó, yárí, ó ti tó, yárí kan tó lè sọ. Máa kà á torí àwọn obìnrin wà níbi mi ò kì í ṣe ìṣẹ́ wà níbi sọ̀rọ̀. Yárí kan tí mo sọ. Àwọn tí ò wá náà sọ̀rọ̀ ẹ̀. Àwọn obìnrin tí ò sí bí náà bá sọ̀rọ̀. Mark 4:24. Ṣé ó ta ni òní tálẹ̀ǹtì lọ́dọ̀ wa kó náwó sókè? Ta ni ò mẹ́kùn kúrò lọ́rùn kó náwó sókè?
Ó sì wí fún wọn pé, ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin gbọ́. Òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun náà ni a ó fi wọ̀n fún yín, a ó sì fi kún fún yín. Nítorí ẹni tí ó bá ní, òun ni a ó fi fún. Àti ẹni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì gba èyí náà tí ó ní.
Ní ọwọ́ ẹni tí a máa gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n láwọn kan jà ẹni pé nìkan kó fóònù wọlé, fóònù yẹn ti wọ́n jù, fóònù ti lọ́lẹ̀, kí lẹ bá débẹ̀? Ṣé fóònù ló yẹ kẹ́ kó wọlé àbí katapila tó ń ṣiṣẹ́ oko? Tẹ́ bá tiẹ̀ mówó yẹn wálẹ̀ ń sìn. Ẹ bá ra credit ó máa tún ló ti pàpà máa wọ̀n. Kẹ́nìkan wá síbi ìsìnkú wá gbé mọ́tò tà mí lọ́rẹ. Tílẹ̀ bá ti ṣú máa lọ wa mọ́tò ní ìdá sínú gọ́tà ṣọ́ọ̀ṣì bàbá olódò lọ́wọ́ yẹn. Mi ò tún lè jẹ gbèsè má gbèsè. Ẹ mo yẹ tẹ́kọ̀ọ́ jẹ́ ni. Mo ṣe fi bá jẹjà ọ̀sán 300,000, 400,000, àpò mímì lògbòlògbò wá ṣètò wá gbé tí wa mọ́tò tó gba epo 250,000 wá tí níbo ni jẹ́rò mi ń lọ? Níbo ni wọ́n lọ sí mọ́ọ̀lù ẹ̀ òdebẹ̀ tí tásí òdebẹ̀? Ìkọjá ìlànà ìlànà àwọn olè. Olè ló ń kó mọ́tò jọ sínú ọgbà ojú òrò lárí àwọn afridoma. Àwọn tó ń jówó tax clearance wọ́n pè ní afridoma. Ẹ ti gbọ́ rí?
Tax collectors.
Hallelujah. Ṣé ẹ ní question? Ṣé ẹ ní question ká dúró? Ẹ sí bí ni. Madam, ẹ ní talent. Bọ́dọ̀ ẹ̀ mọ́. You have talent. What's your talent?
My talent is I'm a singer, sir.
As singer.
A singer. I'm a chorister and a singer. Yes, sir.
That's your talent.
Yes, sir.
And you sing to the king and the nobles.
Sir?
And you have sung in this church before.
No, I'm used to be a chorister when I'm in this church.
Jẹ́ fi lè yẹn lẹ̀ sọ̀rọ̀ mú ìdarí. Ṣé o lè kọrin bí Michael Jackson? O lè kọrin bí Sunny Adé? Ọmọ onílà méjì ṣe ń ṣe express síwájú ẹ̀.
Sir, what we're saying, how do we work towards our gift? How do we work towards our gift to achieve our gift so that everybody can implement it and so reality of where we are, sir?
Hallelujah.
Hallelujah.
How to know your talent, because in two places you're supposed to pick up your talent. In Celestial Church, when you give birth to a bouncing baby boy, a bouncing baby girl, and you allow a gifted prophet or prophetess to carry the baby, he will tell you all what the lady brought. He will tell you all the do's and don'ts. But Celestial has changed. Kerub has changed.
CAC has changed. Deeper Life has relocated. Deeper Life, General Overseer has relocated. So where do we go? So you should go back to prophets. You can go to 10 prophets because they will tell before they will tell you. And it could be one will tell you. Ta ló ti wà níbi tí mo ti ń ṣìnà fún yàn rí? What you brought from heaven, what you're supposed to be, and where you're supposed to go, they will reveal everything. Even some will be crying when they are doing ah, electrician yẹn mo dẹ̀ ti kọrí o, mo dẹ̀ kúrò ń di ẹ̀, that's all. Náà tó o tún lè kọ́ lọ máa ta cable. So singing is a talent, but not a talent. Because David was a singer. I played. Then Jubal in the Bible, in Genesis, was an organist. But at the end of the day, they can't do anything with it. Your talent is what you like and what is bringing you, connecting you, making people think about you. Look at Michael Jackson. He's a singer. Sing to the top. What about Marvin Gaye?
Same thing.
But if anybody wants to sing like the boy in Osun State,
Davido.
Davido, you must learn how to steal. All what he has in his hand is not singing alone. They were stealing gold from that place. So they are using his jet to take it to everywhere to sell it wrong. So it's not only singing. He met some people in Nigeria who have been singing before the mother was born, before the mother of Davido was born. But that family, they were noted for stealing. So that's why it's like that. Don't copy him. Because stealing is not a gift. You revive and you learn from it. Looking down on people is not a gift. You cultivate that idea. So go and see a prophet. He will tell you what to do. When you look at the book of Genesis, Luke 2, from verse 31, 32, 33, he said Penuel was inside the altar for 80 years. He said he should wait because the Messiah is coming. And when the Messiah came, he held it in his hand and prayed. My eye has seen the salvation. So, but they told the mother of Jesus Christ, take the baby out of his place. Somebody's after his life. That's prophecy. That is a prophecy of Jesus Christ. So, go and see a prophet. And if I ask you to go and see Ifa priest, they wanted to crucify him, but they can say that they will do the same thing. Ifa was working before prophet came. Genesis 8, Deuteronomy 18:18, Deuteronomy 29:29, Amos 3, 4 to 10, then James 4, 1 to 5, then James 5, 20, 17, 18, 19, 20. Then when you look at the book of 1 King 18, from verse 31 to 37, he said, King, I am going home because the rain is about falling. Who is that? A prophet. Then when you look at 2 King 4, 5, 6, and 2 King 7 and 8, he said, around this time tomorrow, a bag of rice will be sold for 2,000. He said it cannot happen. But the prophet is talking. He said you will see it with your eye and you will not get it. A lot of people in your family, in my family, in your family, has died without using their talents. They came and traveled back like that, which is too painful. God bless you. Any other question?
Ojú mi ti rí, ẹnu mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa.
Any other question? Sit down, sit down.
Ojú mi ti rí.
Right on.
Ẹ sọ nípa pé Ọlọ́run wọ́n fún bá ń ṣe. Ẹ wá fi example ẹ pé sí ẹ̀ pé iṣẹ́ àwọn fẹ́yàwó fúnra wọn àbí àwọn fúnra fúnra wọn. So ṣé náà àti fẹ́yàwó àbímọ gbogbo a máa ń pè pé Ọlọ́run, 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 Ọlọ́run tó ṣé náà ṣé Ọlọ́run ò sí ní ìrìnàjò yẹn ní ká gbà ní àbí kò tí kò yé mi.
Kò sí Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀. Kò síbi tọ́lọ́ tó wà nílá. Kò ní ìfọ́ bara ẹ̀, ó ti dàgbà jù ẹ lọ. Ó dàbí kó pààyàn lábúlé Ẹ̀gbá. Kò ní family Tinubu ni ẹ. Wọ́n á yọ Tinubu yẹn kúrò, wọ́n á gẹ lọ́rùn dànù. Bó ti pààyàn, wọ́n máa pa ẹ̀. Kò ní lórí Tinubu. Ṣé Tinubu ló ní kó lọ pààyàn?
No.
Mo ti ṣàlàyé ẹ̀kọ́.
Ti yé yìí. Nígbà tó ń bọ̀ lẹ́kọ̀ọ́, tẹ́nìyẹn bọ̀ lẹ́kọ̀ọ́, tó ń bọ̀ lẹ́kọ̀ọ́, ta ni bàbá ẹ fi èsì?
Nobody.
Ọlọ́run fi ẹlọ́nà lọ́wọ́ bàbá ẹ wèrè. Ṣe lẹ́kọ́ fọ́jú bàbá ẹ kọ́kọ́ kí mú ẹ̀ dànù? Kò máa bọ̀ lẹ́kọ̀ọ́ tó tóbi. Wọ́n ní kò máa wáṣẹ́. Níbo ló fẹ́ sùn? Òun ló bá ayé Genesis jẹ́ bẹ̀rẹ̀ sí. Inú mọ́tò ló ń sùn ní Máfolúkù. Ló ń sùn káàkiri tó ń ṣe gángírè. Tó ń rape àwọn èèyàn kiri ní pàtí. Tó ń ṣe ọmọ ọ̀tá. Ó tún fẹ́ padà sílé ẹ̀sìn, ó di motivational speaker. Kì í ṣe wòlíì, kò já mọ́ wòlíì, kò já mọ́ pásọ̀, kò já mọ́ kankan. Hallelujah. Ó yẹ yín ṣá. Ó ti easy jù pé Jésù mọ̀ pa. Nígbà tó ń mú ẹ lọ sí primary, tó ń gbé ẹ lọ hospital, wálé bàbá ṣe lé àgbòrán bí Isaac hospital àbí lé Yẹmí wò àbí lé láìla ọmọ tó ṣáà dáyé. Ok, bàbá ayé, bàbá adé ò ti dáyé, ò dákúrẹ́. Ok, ṣe ìtẹ̀gbọ́n ọ̀rọ̀ òun ló sọ bẹ́ẹ̀ o. Ok. Tẹ̀gbẹ́ ẹ wọ́n rọ òkì, wọ́n rọ ọmọ ẹ lójú, wọ́n fọ́ dànù lójú ẹ, kóòkì púpọ̀ tó má bàa fọ́ ẹ lójú dànù. Wọ́n níta ló yàgbẹ́ síbi ó ní kò ṣòro nínú ẹ̀dẹ̀ tí yí aṣọ ẹ̀. Dẹ́lẹ́yìn yẹn, ta ló mú ẹ lọ sùkúl àkọ́kọ́? Bàbá ẹ, ìyá mú bàbá gbé ẹ lọ láàárọ̀ pàtó lọ fi jẹ́ ìyá mú ẹ padà, àbí? O ṣe primary tán, o ṣe secondary tán, o ṣe university, lẹ́nu o jáde, ta ló sanwó school fees ẹ gbogbo wọn yẹn? Lẹ́yìn ìgbà tó ń parí certificate ẹ̀ tó gbà á, orúkọ wo ló kọ sí? Orúkọ ẹ̀gbọ́n bàbá ẹ̀.
Ara.
Orúkọ ẹ̀gbọ́n bàbá ẹ̀.
Ẹni tó ṣe tán.
Ṣé orúkọ ẹ̀gbọ́n bàbá ẹ̀?
Rárá.
Orúkọ àgbà tó dàgbà jù ń léyìn? Orúkọ Jésù. Ẹni tó ti ṣèdúdùkúdù yẹn tó ṣiṣẹ́ lábẹ́ ìyá ẹ̀ ló sì bá gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Torí lẹ́yìn yẹn, ó wá wá pàṣẹkù, ó wá bèrè lọ́wọ́ Ọlọ́run bí a kò kọ́ mẹkáníìkì àbí kò kọ́ àwọn tó ń ṣe lẹ̀kùn àtàwọn tó ń ṣe damage control, àbí kò wà lọ́dọ̀ ẹ̀ kí lórúkọ success lóṣòdì kò má ní nǹkan kan fẹ́ máa ṣe ráìsà. Èwo ló múnú méjèèjì? Ta ló ràn ẹ́?
Ẹnu wọn.
Nígbà tí wọ́n tún bímọ nínú ìṣẹ̀lẹ̀ torí ìyá adé, tí ìyá adé ṣẹ̀ wá bí ọba Abẹ́òkúta, ọba àti mọ̀bítádé ti máa gba adé yìí sí.
Àkúrẹ́ ni.
Torí ìyá Abẹ́òkúta wọn ládé lọ́hùn. Nílé bàbá adé náà wọn ládé. Bóyá Èlíṣà kẹlẹ́ ẹ̀ ṣe máa gba adé ibi tó ń wá lójoojúmọ́ yìí. Àwọn orúkọ wọ̀nyẹn kàn sọ bẹ́ẹ̀. So kò sí nǹkan tó kan Ọlọ́run lára wa. Ẹni ayé rèé, mo ti sọ fún yín tipẹ́, ayé lélẹ̀, mo wà fún kọ́ba. Gbogbo ayé náà rèé o. Ẹni tó rọ ayé síbí tó wá dé báyìí, ṣé ó lè wà níbí? Ọlọ́run sí mi. Tó bá mú láàárọ̀ yìí, tó sì fẹ́ fi ìyá adé sí ráìsì àtẹ̀wà, kókó lo apá ẹ̀kan kó tó wá lo ọmú ẹ̀, kókó dín kó bọ̀. Kò sẹ́ni tó máa gbálẹ̀ kó lè tí tó máa fi kún tán. Tó bá lẹ̀ sí lè páàkì ẹ̀ dáadáa tí ò ní sí nǹkan kan títí ọdún 15 lẹ́yìn tí ìgbà ìyá adé ò bá ti lé èèyàn, kò sẹ́ni tó máa bí ẹ. Ṣe wọ́n yẹ èèyàn lẹ̀ Ìgbò yẹn làwọn ọmọ Ìgbò fi dé China, táwọn Chinese pa Ìgbò jẹ. Nǹkan tó ń ṣe wọ́n gbà. Hallelujah. Ó wá kó má bàa rẹ̀ yín, kí má bàa bà sí yín jẹ́. Psalm 89 verse 16.
Olúwa fún ara ẹ̀ wá dáhùn, wá sọ̀rọ̀ wípé ẹ má kó ọ̀rọ̀ yín wá bá mi o. Mo ti dá alágbára kan nínú inú kòtò tẹ wà yìí tó lè ràn yín lọ́wọ́. Tí ọjọ́ tẹ bá ti bára yín pàdé, á fi mọ́tò ta yín lọ́ra, filẹ̀ ta yín lọ́ra, filẹ̀ ta yín lọ́ra, ṣe wẹ́bìtì fún yín lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tí ì bá pàdé, ó ta mí ó ro mí lẹ́ máa kékù. Ẹ kà jáde Psalm 89 verse 16. Ó lẹ́nu yóò fi alágbára kan dìde. Ẹ́?
Fún àyànfẹ́ rẹ, wípé èmi ti gbé àpò ìrànlọ́wọ́ lu ẹni alágbára.
Ìrànlọ́wọ́ ẹ, mo ti gbé sọ́wọ́ ẹnìkan. Àwọn mélòó ló gba cheque l'Ábùjá lẹ́nu? Màkà.
Èmi ti gbé ẹnìkan lékè tí a yàn ọ̀tá kì yóò bẹ̀rẹ̀ béèrè lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìwà búburú kì yóò pọ́n ọ lójú. Èmi ó sì lu àwọn ọ̀tá rẹ̀ bolẹ̀ níwájú rẹ̀.
Ó ṣe wá lọ sórí òkè débi tí tambolo ti ta ẹlẹ́kùn tẹ́kùn wú. Ṣe bẹ́ẹ̀ ni tí òrówó ra lẹ́ ń gbòòrò ló lọ sórí òkè tó lọ mọ òkè tìbìrìkì tó ní kó máa bọ̀ mẹ́kó dé ẹ́límẹ̀tì mórí láti bá Jésù bàjọba. Ṣé Jésù rí ẹ̀ ṣá? When you look at the book of John 2, 21, 22, 23, ó nígbà tí Jésù kọjá lọ, ó ní kò fẹ́ ká sọ ọ̀rọ̀ èèyàn létí òun, torí ó mọ ohun tí ènìyàn jẹ́, ó dẹ̀ mọ ọkàn tó wà nínú ènìyàn. Ọ̀rọ̀ òun àti bàbá ẹ̀ dẹ̀ bára mu.
Nítorí náà, nígbà tí ó jíǹde kúrò nínú òkú, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rántí pé ó ti sọ èyí fún wọn. Wọ́n sì gba ìwé mímọ́ gbọ́ àti ọ̀rọ̀ tí Jésù ti sọ. Nígbà tí ó sì wà ní Jerúsálẹ́mù sí àjọ ìrékọjá, lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n sì rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe.
21, 22, 21 and 22.
21 and 21.
Yes.
Ṣùgbọ́n ó ń sọ ti tẹ́ḿpìlì ara rẹ̀. Nítorí náà, nígbà tí ó jíǹde kúrò nínú òkú, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rántí pé ó ti sọ èyí fún wọn, wọ́n sì ti gba ìwé mímọ́ gbọ́ àti ọ̀rọ̀ tí Jésù ti sọ. That's 22. That's John 2.
John 2, 21, 20, 21, 23.
From 20. Nígbà náà ni àwọn Júù wí pé, that's 20. Ọdún 46 ni a ó fi kọ́ tẹ́ḿpìlì yìí. Ìwọ ó ha sì ṣe gbéró ní ìjọ́ 3? 21. Ṣùgbọ́n ó sọ ti tẹ́ḿpìlì ara rẹ̀. Nítorí náà nígbà tí ó Sá?
Èmi ẹ̀kọ́ ló ń kà ó. John,
Yes, it's John.
John 2, 21.
John 2. From 20, 21.
Ibo ló parí sí?
Sá?
Ibo ló parí sí?
Ó parí sí 25.
Wo 23.
Nígbà tó sì wà ní Jerusalem, 23. Ní àjọ ìrékọjá, lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe. 24. Ṣùgbọ́n Jésù kò gbé ara rẹ̀ lé wọn nítorí tí ó mọ gbogbo ènìyàn.
Má sọ̀rọ̀ tó bá kọ̀.
Ṣùgbọ́n Jésù kò gbé ara rẹ̀ lé wọn.
Jésù kò gbé Kò gbé ara ẹ̀ lé wọn.
Kò gbé ara rẹ̀ lé wọn. Nítorí tí ó mọ gbogbo ènìyàn.
Ó mọ gbogbo ènìyàn. Ó lè mọ ohun tó wà nínú ènìyàn.
25. Òun kò sì wá kí ẹnikẹ́ni kó jẹ́rìí ènìyàn fún òun nítorí tí ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn.
So níbo lọ̀rọ̀ Jésù ti kàn yín? Wọ́n lù ú lójú ní ẹ̀dá sí. Wọ́n jìyà tiẹ̀ lọ́wọ́ ẹ̀dá sí. Èyí wá jìyà lọ́wọ́ ẹni kó dá sí. Ṣógọ̀ ni. John 20, Luke 23. Luke 23, bàbá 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 ṣe tó wá látàkùrẹ́ ó gọ̀. Òní kí Jésù dá sí. Gbàdúrà lu Jésù kọ lórí níbo lọ́wọ́ tó wọ́n yá lọ. Wọ́n ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ tó ti dá lókun ẹ̀ náà. Luke 23, verse 38.
Wọ́n sì kọ̀wé àkọlé sí ìgbèrí rẹ̀ ní èdè Hélénì àti ti Látínì àti ti Hébérù: Èyí ni ọba àwọn Júù.
Tó bá wọ 25, kí ló sọ?
Dá ẹni tí wọ́n fẹ́ sílẹ̀ fún wọn. Ẹni tí a ti torí ọ̀tẹ̀. Ẹni tí wọ́n fẹ́ Bárábà.
Bàbá tó ní bàbá rẹ̀ olè, wọ́n ní kó dá bàbá sílẹ̀. Wá gbọ́ bàbá dé o fẹ́ wọ́n fẹ́ kókò sóbí yìí o. Ó fẹ́ kó wà láyé jáde kó bá gbèjà Jésù.
Ó sì dá ẹni tí wọ́n fẹ́ sílẹ̀ fún wọn.
Wọ́n dá ẹni tí àti Bísí fẹ́. Àti Bísí ní boyfriend márùn-ún. Ó má bẹ́ òkúta kan. Oníkàwọn tó kù máa lọ.
Ẹni tí a ti torí ọ̀tẹ̀ àti ìpànìyàn sọ sínú túbú. Ṣùgbọ́n
Ẹni tí a ti nípa ọ̀tẹ̀ àti ìpànìyàn àti jíjí owó èèyàn tó jí fóònù lóṣòdì tí a fi sínú túbú, wọ́n ní kó dá sílẹ̀. Ẹ wá ní Tinubu pardon àwọn drug peddler. Àwọn tó pardon lè yí kọ́ sí. Ṣọ́rọ̀ ní ṣá. Jọ́ ẹ ká gbàdúrà, ẹ ká gbàdúrà, ká gbàdúrà wa. Ẹ má jẹ́ ká tẹ̀síwájú. Ọ̀kẹ́ ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù. Hallelujah. Kí ni tọ́pì ṣe sọ?
Gifted. We are all gifted.
Then why are you not looking for help everywhere? Ẹni tó yẹ kó ṣe mọ́ínmọ́ín kó ṣe tó tà. Ẹni tó yẹ kó ṣe tó ta ewé ọmọ kò tà. Ṣé bí ẹni tó ta ewé ọmọ lọ́nà òkúta mọ́mọ́ bàbá kan, ọmọ ẹ̀ mẹ́ta ni dọ́kítọ̀. Ọmọ ẹ̀ mẹ́ta ni dọ́kítọ̀ nínú ewé ọmọ. Dẹ́ni gbogbo ilé tó wà lágége àti kákó wọn jọ. Àwọn tó ń pé àwọn agbẹ́rùsà, àwọn eléwé ọmọ, àwọn tó ń tajà lágége ní bank manager ń rent lé lọ́wọ́ wọn. Ìyá àti kí ni talent ẹ? Talent ẹ bàbá dé mi. Kí ni talent ìyá wọn ní? George ní ọlọ́lá rẹ̀. Talent ẹ ní. Tí ò bá rọ́lọ́lá kò jẹun, talent ẹ ti dé. Òní ọlọ́lá lọ fi ṣe báàdì tó ń gbowó fún ara tí ò jẹ́ kó bá kò sí níwájú o. Kò trust àwọn èèyàn, kò wọ́n mọ ekun tó wà nínú èèyàn. Ó ti mọ bó ṣe máa ń yí mọ́lẹ̀ bí ẹran ràgó. Wọ́n á fi tọ́ka owó fún nígbà tó bá parí gbogbo ẹ̀. Gbogbo àwọn báyọ̀ lọ́lọ́ ló lé sẹ́yìn àwọn ọmọ ẹnjìníà kò trust àwọn èèyàn láti lé lé. Ní church ilé Olúwa pàápàá, wọ́n ń ṣèkórè, àwọn èèyàn ń jówó. Wọ́n fi 1,700 naira ọ̀nà mẹ́ta. Wọ́n mú lódìdí, wọ́n ṣètò wọ́n mú 200 márùn-ún mi. Àníyàn tí wàá tà tó ń bá ṣe ìjẹ nìkan náà ló tà ń bá ṣe ìjẹ. Ẹ̀dẹ̀ ní kí Jésù tètè dé ló wá ṣèdájọ́, òtítọ́ kan kò sí wọn láyé ilé Ọlọ́run wa. Ó ní Kátólíìkì máa wí wọ́n láwọn níjọ àkọ́kọ́. Àwọn ló ń ṣe rí ẹ̀sìn káàkiri ní London ń sìn ṣe church mi. Anglican today wọ́n ti wà nínú ẹgbẹ́ ògbóni. Wọ́n pé wọ́n gbọ́ pẹ̀lẹ́ sọ́run káàkiri. Wọ́n láwọn ní ìjọ àwọn ìjọ àbáláyé àkọ́kọ́. Kérúbù today wọ́n láwọn ní ìjọ aláṣọ funfun àkọ́kọ́. Wọ́n da Mọ́sọ̀rí Mọ́ládé láàmú káàkiri nílẹ̀ Ìgbò àti everywhere. Wọ́n ti gbàgbá ẹ̀ nílẹ̀ Ìgbò ó sì ju ti gbogbo ẹ̀ lọ. Sẹlẹ́sì àtúndé wọn lọ́kọ̀ kẹyìn làwọn. Ta ló sọ fún wọn? Ta ló bá wọn sọ tí wọ́n sọ yẹn bọ́ ṣọ̀fà ní? Bẹ́ẹ̀ni bá ṣe jọ ọmọ kó lè rí ìjọba ọ̀run wọ̀ o. Ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ o, ìwà rẹ ló ṣe pàtàkì. Ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ, ìwà rẹ ló ṣe pàtàkì torí Jésù tètè dé. Kó wá ṣe dájọ́, òtítọ́ kan kò síra. Ṣé olótìtọ́? Ó lè sọ ọkọ méjì kílẹ̀ tó ṣe. Èyí lẹ́ ń pè ní fanakoko. Hallelujah.
Hallelujah.
Tó bá jẹ́ pọ̀ wàásù, ẹ ti gbọ́ wàásù fún mi, ìwà burúkú kan ti bá yín kúrò láti lè rí. Ẹ tí wọ́n ti di mẹ́rin yín. Hallelujah. Alàgbàjọ́ ní pé Jésù ò sínú ọ̀rọ̀ lé ẹ̀ ní tó bá lè sọ̀rọ̀ owó dé. Ọlọ́lá. Níbo ni Jésù máa ń jókòó sí ní pálọ̀ ẹ̀?
Gáàsì tó bá wá. Ẹ ti tó sí àṣẹ ọlọ́lá nìkan ló wà àti ìyá Mọ́jí. Ìyá Adé, kó tó gbóúnjẹ fún bàbá Adé, tó Jésù ló kọ́ gbóúnjẹ fún. Ẹ sà Jésù dà. Báwo lẹ ṣe máa kí Jésù láàárọ̀? Bó bá ṣe wù ẹ́, ṣé ó ti lù ẹ́ rí pé o kí òun jáde? Lóò tiẹ̀ kí, ó ṣe nǹkan. Iye ọjọ́ tó máa lò ó ti kọ́ tó bá tásìkò wọn mú bí adìyẹ náà. Proverbs 3:16. Ó ní length of days tó máa lò wà lọ́wọ́. Ó wẹ̀ ó kí Jésù, ó wẹ̀ ó máa kí Jésù, ó wẹ̀ ó máa wọ church tó máa fi kú. Alàgbà, tí mo ní Jésù pàṣẹ, mo bínú sí Jésù ṣe Jésù ṣe Ìjẹ̀bú tó ti ṣe ara ẹ̀ láti lẹ̀. Ìjẹ̀bú Ṣàgámù, Abẹ́òkúta tó máa mú sí gàrí òfu. Wọn Ìjẹ̀bú àtẹ̀yìn tó mú Colorado yàtọ̀ síra. Ẹni ẹgbẹ́ tó bá ní ìlú ẹgbẹ́ máa fẹ́ nǹkan lójú bẹ́ẹ̀ ní pé kì í ṣòtítọ́. Ara wà lẹ́nu ẹ̀ ń tún sẹ̀lẹ́fẹ̀ ẹ̀ ń láti sòótọ́ pé àwọn ẹnìkan kẹnu. Kí lára ní ṣe pẹ̀lú ẹ̀? Owó tó lọ ń gbà lọ́hùn kí ló fi ń ṣe ìṣèbó fi jẹun ni. Tó máa ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run sórí. Ah, lóòótọ́ àgbádùn. Ẹ wọ́n kọ́ mọ́ ṣe ṣe fọ́bìnrin Mark 5:21, 22, 23. Olóbìnrin ti ní ìsun ẹ̀jẹ̀, ó ti gbé káàkiri. Àwọn èèyàn ti gba lójú gba ní gbogbo ti ta gbogbo ẹrù ẹ̀. Ó ní ṣùgbọ́n ọjọ́ tí wọ́n sòótọ́ fún pé ẹni tó lè ṣe ló ń lọ yẹn, ó lè parẹ́ mọ́. Ó lóun ò tẹ́ni tó lè sọ pé Jésù bá mi kí ó kó ń bá Jésù sọ̀rọ̀. Ó ló lè di Jésù mú. Ìyẹn dẹ̀ sọ pé agbára ti jáde lára wọn. Ẹ̀dẹ̀ ní kò sí talent, wọ́n ti ka iye tó kó jáde. Iye agbára tó kó jáde lọ́jọ́ wọn ti kà wọ́n ti kò lè lọ́wọ́. Ẹ wá ṣe yàrá yòlò. Ẹlẹ́fowó ìṣòro. Ẹ fáwọn èèyàn lówó ẹ̀ máa tó tẹ́. Tẹ bá lọ ṣe owó tọrẹ fẹ́ni tọ́lọ́run dè é lẹ̀. Tọ́lọ́run bá jà lọ́wọ́ tí ẹ bá ẹ̀mí. Ó dàbí ẹni tọ́lọ́pàá ń wá kiri. Wọ́n ló pààyàn lẹ́kọ̀ọ́. Ó lọ rẹ̀ wọn láti sukúl ní kó máa bọ̀ lọ́dọ̀ lágége. Then to round it up, just write it down. Psalm 1 115, Psalm 115, verse 16. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. James 1:17. Can somebody read? We have 10 verses to go. Oh yeah, oh yeah. Bàbá ṣẹ̀ṣẹ̀ ló ló kọ́ Báìbù lẹ́ẹ̀kan. Ah. Ó kọ́, ó ti rẹ̀. Ó ti kọjá àyè ìgbàlódé kúrò lágbó, ó ti kọjá ọ̀rẹ́, ó ti kọjá ọ̀nà. Àti ilé ẹmú sí wàhálà ní àgbókù máa tẹ̀lé wọn lábẹ́òkúta tó lè gbàgbé lọ. Ṣé rí? Genesis 1:29, 2 Corinthians 5 verse 15, Exodus 31 verse 3 to 5, then James 3:27, John 3:27. Ẹ jòkó. Kí ló dé fi jòkó fi jìnnà rárá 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 ẹgbẹ́? Ayé wa ti lọ. Ẹ ti wọ mọ́tò arúgbó.
I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour.
Celestial Half Hour TV, na we be the best information carrier.